That was a Governor Sanwo-Olu, the executive governor of Lagos State.
Bó o ní Gọ́tọ̀ Sanwó-Olú, Gómìnà Èkó.
You are across some Okada riders that go through the wrong way.
Ó mú àwọn ọ̀kadà tí ń gba one way.
What the Okada rider did, he said, "Good, no."
Ṣé n tí àwọn ọ̀kadà yìí ṣe dáa?
Not good.
Kò dáa o.
They are passing the wrong way.
Wọ́n ń gba one way.
And as a governor, what you did is right.
Àti gẹ́gẹ́ bí gómìnà, n tó ṣe yẹn ó dáa.
But see a serving military officer that introduced himself to you, a lance corporal, a young soldier that was sent on an errand,
Ṣùgbọ́n nígbà tó rí ìkan nínú àwọn tọ́lọ́kadà yìí gbé tó jẹ́ ọmọọṣẹ́ ológun, tó sì júwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ ológun, tó lóye lance corporal, tí ó sì jẹ́ pọ̀gá rẹ̀ ló ránṣẹ́, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ kíkankíkan wípé kó jọ̀ọ́, kó dákun, pé ológun lòun.
and he was unfortunately he climbed that Okada. He was begging you, Mr. Governor, he was begging you that I'm sorry, sir.
Ọmọ ológun ni mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, gómìnà.
I'm a soldier. I'm sorry. What do you expect that young guy to say?
Ológun ni mí.
But because you are an arrogant governor,
Nípa ọ̀rọ̀ Sanwó-Olú àti ọmọ ológun sójà tí wọ́n mú ní one way, ìkan nínú àwọn ọ̀gá sójà ti jáde, ó sì ti sọ̀rọ̀, ó tutọ́ sókè, fojú gbà á. Ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ṣùgbọ́n ẹ bá wa pín fọ́nrán yìí kó lọ fà á. Ẹ bá wa pín, ẹ̀tẹ̀ ṣíà ẹ̀tẹ̀ ṣíà, kẹ́ love, kẹ́ like, kẹ́ sọ ìmọ̀ràn yín sábẹ́ comment section, bóyá tí ó sọ, bóyá ó bójúmu, bóyá pé ta ni èsì ó gbè bí òṣèlégbò. Ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu ìkan nínú àwọn ọ̀gá ológun ọmọ Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ wípé UN làwọn ti ń serve. Ẹ̀ ń sùn ńlẹ̀, ẹ bá pín kó kalẹ̀ kó ka òkò, ẹ tẹ share, ẹ tẹ share.
But because you are an arrogant governor,
Ṣùgbọ́n nítorí ìgbéraga rẹ,
this same one way you passed 2 days earlier, you have been passing wrong way.
tó sì jẹ́ pé one way kan náà ni wọ́n náà gbà kọjá ní ọjọ́ 2 sẹ́yìn kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
You have been passing one way in Lagos State. So are you above the law now?
A sì mọ̀ pé ìwọ náà ti ń gba one way tipẹ́tipẹ́ lẹ́kọ̀ọ́.
The last corporal guy that you arrested,
Ṣé o wá rí last corporal ọmọọṣẹ́ ológun tó ní kan lọ tì mọ́lẹ̀ yìí, tó bá wo apá rẹ̀ dáadáa, wọ́n gbé irin sí lápá ni.
he has been shot in Borno. He has a sling in his hand, an iron.
Wọ́n ti yìnbọn fún un ní Borno State níbi tó ti ń jí ìjà pẹ̀lú àwọn jàǹdùkú Boko.
He has an iron here. These are the people that fight the terrorists, the bandit that you
Àwọn ọmọ tẹ́ ẹ rán lọ ségun rèé o, tán lọ ń bá wọn ní jàǹdùkú, tán lọ ń bá wọn Boko jà o.
and your co-workers, you are sponsoring them.
Ìyẹn àwọn Boko tí gbogbo wa mọ̀ wípé ẹ̀yin gangan àti àwọn òṣìṣẹ́ yín àtàwọn alájọmọ̀ yín ni ẹ̀ ń ṣagbátẹrù fún wọn.
And he's there begging you. And you are insulting his father.
Ó sì ṣe ń bẹ̀ ọ́ tó náà ló ń fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá rẹ̀ ńlé àti iléeṣẹ́ ológun pàápàá ti Nàìjíríà.
Go and call your father. This one going to lock you up. Stupid boy. A governor. I don't blame you.
Ó lẹ́bi ẹ, Sanwó-Olú, ó lẹ́bi rárá rárá.
Sanwó-Olú, I don't blame you at all. Because from the beginning, you are we know what your brother did during the election in Lagos Island.
Torí láti bẹ̀rẹ̀, ìwọ gan agbèrò ní ọmọ ọ̀ta. Àmọ́ tí ẹ̀gbọ́n rẹ̀ ṣe lẹ́kọ̀ọ́ tó fi win election, tó ń fìyà jẹ ẹgbẹ́ òṣèlú àwọn ọmọ PDP.
When he was tormenting the people that follow PDP. We have the video all over. Most of us are serving in the UN.
A ní fọ́nrán yìí káàkiri o.
Some are in Sambisa Forest.
Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ọmọ ológun kan wà ní Sambisa Forest, àwọn kan wà ní Borno, àwa kan wà ní UN.
Some are in Borno. Christmas Day, people were killed.
Lọ́jọ́ Kérésì gan, wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ ní Bokos, ṣùgbọ́n ìkankan nù yín ò sọ nǹkan kan.
None of you say anything. But a soldier that did a mistake by climbing Okada that go through the wrong way.
Àfi sójà tí ń gba one way lẹ́ẹ̀rí gbámú.
And he was begging you.
Ẹ rán létí tí wọ́n bá ti gbàgbé, ní sáà Fáṣọlá tó kọ́kọ́ ṣáájú rẹ̀ sí gómìnà, òun náà ti arrest ológun rí tó tiẹ̀ jẹ́ ọ̀gá tó jẹ́ colonel.
Let me cast your mind back, Mr. Governor. Baba Fashola, Fashola was a governor before you. He arrested a colonel, a redneck in Nigerian army, for passing the bus lane.
Ṣùgbọ́n nígbà tó máa arrest ẹ̀ ní ojú ọ̀nà one way kan náà, ó ṣe é pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ ni, kì í ṣe pẹ̀lú ìgbéraga.
He did it with a humility as a man who is well educated, not a tough like you.
Ó ṣe bí ẹni tó kàwé àti ẹni tó níwà ìrẹ̀lẹ̀, kì í ṣe bíi tout bíi tiẹ̀.
Everybody deserves second chance. You should have told that guy, "Oh, you are an officer, you should know better.
Ìwọ tó jẹ́ gómìnà, yẹ kó mọ̀ jù báyìí lọ. Ó bá ti sọ fọ́mọ yẹn pé mọ̀ ṣe irú ẹ̀ mọ́ o, kìnìkan kìnìkan ló wá ń sọ̀rọ̀ bí amúgbó.
Okay, don't do it again." That is the reason why I'm asking you. That's the reason I'm arresting you. See, you're talking like amúgbó. Orí ẹ ti dàrú, orí ẹ. Orí ẹ ó ti dàrú. Ìwọ nìkan ló máa kọ́ ṣe governor. Àwọn tout tó ń lò nígboro Èkó tó ń da Èkó rú, they destroy Lagos. Ó arrest wọn. Ó arrest wọn rárá. Sójà ló ń arrest and you ló ń káká sókè. Gbẹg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 bẹ. Kí ló dé?
Ó yẹ kójú gbà ọ́ tì, Sanwó-Olú, ṣùgbọ́n jẹ́ n rán ọ létí o.
You should be ashamed of yourself, Sanwó-Olú. But let me remind you, your 4 years will soon be finished now.
Ṣùgbọ́n jẹ́ kí n rán ọ létí o, ọdún 4 rẹ tó kù yóò tó tán.
Do whatever you like.
Fìyà jẹ àwọn ọmọ Èkó bó bá ṣe fẹ́.
Torment people of Lagos State. Where's my own governor today?
Níbo ni gómìnà ìpínlẹ̀ mi wà lónìí?
Where's Akeredolu today?
Níbo l'Akérédolú wà? Ó ní tìjú kọ́bọ̀, Sanwó-Olú. Ó sì yẹ kójú gbà ọ́ tì.
You should be ashamed of yourself, Sanwó-Olu. Nigerian soldiers are all over the world.
Gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà káàkiri àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ wà ní UN, ọ̀pọ̀lọpọ̀ wà ní Sambisa Forest.
We are in UN. We are everywhere. We serving the nation to make the country proud.
Àwọn èèyàn ń kú lọ́pọ̀lọpọ̀. Ẹ rán wọn, ẹ ṣe nǹkan kan.
People die in Sambisa Forest. People die in Borno.
Wọ́n ń kú ní Borno, wọ́n ń kú ní Plateau, gbogbo ibi náà ti ń pa ọmọ iṣẹ́ ológun.
People die in Plateau. Everywhere. Soldiers being killed.
Ẹ rí nǹkan kan ṣe sí Ó lẹ́bi ìwọ̀n orí ọbù ìwọ alágbádá jàtijàti lásánlàsán bíi Ìwọ tó pera rẹ̀ ń gómìnà gan-an, ṣé o mọ̀ ṣe bí ẹni tó ju òfin lọ?
And the same soldier. Don't blame you at all. If a dirty, bloody Because you are chief executive of a state, you are above the law yourself. How many times have you go through the wrong way?
Ó mọ ìgbà tí ìwọ náà ti gba one way.
How many times have you go through the one way in Lagos?
Ìwọ náà lágbára ju òfin lọ, àbí?
So you are above the law, right?
Ó wá ń bá ọmọọṣẹ́ ológun, ọmọ kékeré, ó wá apá rẹ̀ ní wípé wọ́n ti yìnbọn bẹ̀. Ìjà yín náà, ikú yín ní kú lọ. Ọmọ yìí, ó ti ṣiṣẹ́ lábẹ́ mi rí tẹ́lẹ̀, mo mọ̀ dáadáa. Ó wá ṣe bí ẹni wípé
You make the life that the whole world is about to crack. Nobody's afraid of you.
Kò sẹ́ni tó bẹ̀rù rẹ o. Tí mọ́lé bàbá ní túlẹ̀.
Like you.
Ìwà afọ́fúngbẹ́mu ẹ̀dá lásán lásán.
Orí ẹ ti dàrú. Orí ẹ ti dàrú. Ojú máa túra rí lọ́jọ́ kan, òwe àkàlà. Ibo ni Babangida wà léni? Ibo ni gbogbo wọn wà léni? Àsìkò ẹ̀ ń bọ̀. Ṣé wọ́n sọ pé ó ti yí lórí tẹ́lẹ̀? Àǹbọ̀dé ti sọ tẹ́lẹ̀. Ó lọ́pọlọ ẹ ti dàrú tẹ́lẹ̀. Ó náà ti gbé ẹ lọ Bàrígà ẹ̀ General Hospital. Ó dẹ̀ ti wá ṣó ẹ̀ pọ́pọ́lọ ẹ̀ ò pé, pórí ẹ̀ ò pé rárá.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin akẹgbẹ́ mi ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lórí ọ̀rọ̀ tí Sanwó-Olú tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa ìkan nínú àwọn ọmọ ológun sójà tí ó gba one way tí Sanwó-Olú mú. Ìkan nínú àwọn ọ̀gá wọn ló ti jáde yìí náà tutọ́ sókè tó fojú gbà ó. Ń tà ń sọ fún yín rèé pé ara ń kan àwọn èèyàn, kì í ṣe alágbádá nìkan lára ń kan, mẹ̀kúnnù nìkan kọ́ lára ń kan. Àwọn ológun kan náà wà tí wọ́n fọwọ́ sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀, wọ́n mọ gbogbo bí ṣe ń lọ. Lóòótọ́, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé Sanwó-Olú gan náà tó jẹ́ gómìnà Èkó, òun náà mọ̀ gba one way. Ó fi wá jẹ́ pé ọmọkùnrin tí ìbọn bà lọ́wọ́ tí wọ́n rán níṣẹ́, tí ó sì jẹ́ wípé ara iṣẹ́ ìlú lòun náà ń jẹ́, wọ́n yìnbọn lọ́wọ́, ó ṣẹ̀ dé láti ibi tí wọ́n ti gbé wálé ní tí ń gba ìtọ́jú, tá a mọ̀ bóyá ṣe ní kánjú lọ sí ilé ìwòsàn tó fẹ́ lọ gba nǹkan kan àbábẹ́rẹ́ àbí nǹkan kan. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé èèyàn kankan ju òfin lọ, àti ológun àtàlágbádá, kò sẹ́ni tó ju òfin lọ. Ṣùgbọ́n Nàìjíríà náà lẹ́ẹ̀tì rí tí ẹni tó ṣe òfin ó mọ̀ rú òfin, tí àwọn tó jẹ́ gómìnà, tó jẹ́ àwọn tó jẹ́ army, wọ́n nígbàgbọ́ wípé àwọn lẹ́tọ̀ọ́ àti gba one way. Òun lẹ́tí rí yẹn o. Àwa ò dé èèyàn kankan lẹ́jọ́, àdá èèyàn kankan lẹ́bi, àdá èèyàn kankan láre. Ṣùgbọ́n n táwa ń fẹ́ ni wípé kí Nàìjíríà ṣá ti dáa, kọ́lọ́un bá wa tún ìlú ṣe, kí gbogbo ẹ̀ lójútùú. Bàbá wo ọ̀rọ̀ tí bàbá yìí náà sọ lóòótọ́, UN, ẹ bá wo fìlà orí wọn, ẹ rí i pé UN làwọn tí ń serve, ṣùgbọ́n ọmọ ológun Nàìjíríà ni wọ́n. Wọ́n sì sọ ìpínlẹ̀ tán ti wá, ṣùgbọ́n ìhà tí ológun kọ sí àti ìmọ̀ wọ́n sọ tiwọn ní o, kì í ṣe iléeṣẹ́ ológun gangan ló sọ̀rọ̀ o. Ìhà tí iléeṣẹ́ ológun gangan bá kọ sí ẹnu wọn, ọ̀gá pátápátá iléeṣẹ́ ológun láti gbọ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Nàìjíríà nílò ọmọ yìí, nítorí wípé ọmọ tí wọ́n pa sógun sẹ́yìn lẹ́wàá tì mọ́lé tẹ́ẹ̀nì kó mọ́ ráhùn nínú ilé nígbà tí àwọn tí ó lọ́ọ́ bá ń jagun ò tí ì pọ̀ tó. Bẹ́ẹ̀ bá tún ti eléyìí mọ́lé, a jẹ́ wípé àwọn ọ̀tá tẹ́ fẹ́ rèé bá jagun gan, a jẹ́ wípé wọ́n ti mú yín tán nù o. Lóòótọ́, ó yẹ kán fi hàn wípé kò sẹ́ni tó ju òfin lọ, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ẹni tó jẹ́ number one citizen gan ní Èkó, òun gan ń rúfin, ọ̀nà dàtán ní sọ̀rọ̀ sí. Àti wípé bẹ́ẹ̀ bá wo títì ń dáadáa, àkíyèsí tèmi ń pè sáwọn èèyàn ni wípé kò sí road sign kankan ń bẹ̀, kò sí pé one way, one ibi ni one way, kò sí pé mọ́gun bíi, kò sí pé orí culvert níbí mọ́gun bẹ̀, kò sí eléyìí là tán máa ń fà sáàrin títì tí máa ń dá títì sí méjì, ìwà ìlà white kò sí ń bẹ̀, kò sí iná, kò sí nǹkan kan, kò sí ìlà white ńbẹ̀, kò sí eléyìí tí kò sí road sign, kò sí gbogbo àwọn signboard pélébé pélébé tó máa ń gbé sẹ́yìn sẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà, kò sí ńbẹ̀. Kò sí eléyìí tó fi hàn pé one way ni, kò sí nǹkan kan níbẹ̀. Ṣé ara àwọn tí wọ́n fẹ́ mú ọmọ, tán fẹ́ mú ọmọ, tán fẹ́ jẹ́ kó fi mú ọmọ nù nígbà táwọn gan ò ṣẹ̀tọ́? Ń tà ń sọ fún yín ni wípé àwọn méjèèjì ló jẹ̀bi, àtòun náà tó jẹ́ pé bí ìgbà tó jẹ́ pé gbogbo àwọn LAWMA, àwọn LASTMA tó yẹ kó mú yàn, àwọn agbófinró lójú títì tí máa ń ṣiṣẹ́ òfin lójú títì, tí máa ń mú àwọn èèyàn tí ń gba kíní, àwọn dà ń bẹ̀? Wọn sì ń bí iṣẹ́ àwọn ti ṣe é lọ, àwọn dà lọ́nà yẹn? Nígbà tẹ́ ti mọ̀ pé àwọn èèyàn ń gba bẹ̀ báwọn, ẹ ṣe nǹkan kan síbẹ̀, ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀. Nígbà jẹ́ pé iṣẹ́ yín gan, ìṣe yín ó ti yí àwọn èèyàn lórí. Ẹ rí iye tí iye àwọn èèyàn tán ní wọ́n ń kó wá sí Yàbá apá òsì ni. Orí àwọn èèyàn ti yí ní Nàìjíríà. Àwọn èèyàn ò mọ ọ̀tún sósì mọ́, wọn ò mọ̀ ọ̀tún sósì mọ́. 100% increment ní olórí Yaba apá òsì, Yaba Left, ẹni tó jó lórí wọn bẹ́ẹ̀, ó ní 100% increment ló fi lékún ní last year 2023. Ìrònú, ẹ̀jẹ̀ ríru, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán ń ṣe mọ́ torí ẹ̀. Àtúbọ̀tán bad governance, àtúbọ̀tán ìjọba burúkú rèé. Ẹ bá ń ṣèjọba burúkú tẹ́ ẹ rò pé kìíní, àtúbọ̀tán rẹ̀ rèé. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ kóra yín ọmọ tá a bá tọ́ Ní ó gbélé ta kọ́ta ọmọ tálákà tẹ̀sí ń fìyà jẹ, àwọn náà padà wá fìyà jẹ yín, wọ́n dà yín láàmú gan. Ara rẹ̀ lélẹ́yìí, ara rẹ̀ rèé. Èló gan-an ń san fún army lójú ogun? Ọ̀pọ̀lọpọ̀ àwọn army náà ló ti jáde tán ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn Nàìjíríà ní ẹ kìíní kan, ẹ mọ̀jẹ̀ àfi sentiment sí gbogbo wọn, gbogbo wọn pátápátá. Wọn mọ bọ́ ṣe ń lora wọn lọ́jọ́ ogun bá le, lọ́jọ́ ogun lílẹ̀ bá dá, wọ́n mọ bọ́ ṣe ń lora wọn lòdì sí mẹ̀kúnnù. Àbí èyí tó ṣẹlẹ̀ l'EndSARS, ẹ ti gbàgbé? Ẹ àwọn sójà yìí náà lò ìjà wá dé láàrin wọn nísìnyẹn ni a mọ̀ dá sí àní dá sí o. Kọ́lọ́ ń kọ̀yìn wọn síra wọn, kó sá ti tún ti mẹ̀kúnnù ṣe, kí mẹ̀kúnnù ráàyè lọ. Bí èèyàn ṣe máa ráàyè lọ́nu, báwọn ọ̀tá méjì bá fẹ́ mú ọ, tó jẹ́ pé àwọn náà mọ́ ọ́n ti ń dènà dè ọ́ tipẹ́tipẹ́, tọ́lọ́run bá fẹ́ fún ọ láàyè kó kọjá láàrin wọn, yóò wá dá ìjà lẹ̀ láàrin àwọn méjèèjì. Kò sí èyí tó ṣe dáadáa nú wọn, gbogbo wọn náà ń fìyà jẹ, wọn ń lora wọn, ṣùgbọ́n àwọn tó ṣe dáadáa nú wọn ló ń jáde. Àwọn náà sì ń fẹnu sí i wípé sẹ́ẹ̀ àti Sanwó-Olú o àti ọmọ tán ránṣẹ́ o, ẹnu ẹ̀ làwọn méjèèjì wà wọn. Ṣùgbọ́n tiwa ni wípé ẹ̀yà ń jaráàlú, inú ń bí àwọn èèyàn. Ọ̀rọ̀ míì tó yẹ kéèyàn fi pẹ̀lẹ́kùtù dá sí, yóò fi bínú, yóò fi yanjú rẹ̀, yóò sì da ọ̀rọ̀ rú. Àtúbọ̀tán ẹ̀ nìyẹn. Tí ebi bá ṣe pààyàn débì kan, tí ìyà ti jẹ̀yàn débì kan, ẹ̀yìn ọwọ́ yín ló sì ti wá lẹ́yìn olórí. Ẹ̀ wá bọ́ ta ẹlẹ́ẹ̀mú ẹni tó gba one way nínú ẹni tí ìyà ń jẹ, tébi ń pa ẹlòmíì, bóyá 1,000 tí ó fi jẹun ló fẹ́ kánjú rè gbà. Wọ́n sì ní sójà yìí kì í sóun ló wa ọ̀kadà, wọ́n ló wà lórí ọ̀kadà ni, ó wà lórí ọ̀kadà ni, kì í sóun gangan ló wa ọ̀kadà. Kí ló dé? Ẹ ẹ̀rọ ọlọ́kadà gan mú, sójà tán gbé lẹ mú. Ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ yóò yí àwọn èèyàn dáadáa la ṣe ní ká tan ìmọ́lẹ̀ sí i. Á sì wù ọ́ kó o tún kọ̀kọ́ kúkọ sábẹ́ comment section tí ẹ bọ̀ ọ̀nù mọ́ ru ẹrù ẹ̀ ń bó bá kọ ó fi ru ara rẹ̀ rù. Kò jù báwọn lọ. Ẹ bá pín program yìí kó lọ fà káwọn èèyàn lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà bí tá a bára wa dèrè o. Ẹ lọ́rọ̀ kan, ẹ mọ̀ múnú bí àwọn ológun o, nítorí wípé wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń jẹ́, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń là, bẹ́ẹ̀ ṣe ń kówó mì, tó jẹ́ wípé trouble sleep yanga go wake am lélẹ́yìí fẹ́ jẹ́. Wọ́n ń dẹyìn ní ẹni tá a fẹ́ sun tẹ́lẹ̀ tó tún fi epo para. Àwọn iléeṣẹ́ ológun ń dẹyìn ni o. Ṣé ẹ sì mọ̀ wípé káàkiri orílẹ̀-èdè adúláwọ̀ nílẹ̀ Áfíríkà, àwọn ológun ti ń gba ìjọba? Wọ́n ti ń gbàjọba káàkiri o. Wọ́n ń dẹyìn ni o. Bẹ́ẹ̀ bá rèé ṣe sọ́wọ́ iléeṣẹ́ ológun, ẹ jẹyàn yín ní kinní o, ẹ jẹyàn yín láì lọ́bẹ̀ o. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin alágbádá yìí. Tẹ bá ẹ mọ́ kó ẹ mọ́ gbé sàárà yín kọjá mọ́sálásí lọ́dọ̀ àwọn ológun. Àwọn ò ní ìdí láti ṣe nǹkan tó make sense sí yín. Tẹ́ ẹ bá ti kàn tán bá tán dẹ́lẹ̀ fún yín, tẹ́ ẹ bá ti tẹsẹ̀ bọ̀ ó tán nù. Ẹ mọ́ wàá já ológun o. Jẹ́jẹ́ ni wọ́n jókòó wọn o. Jẹ́jẹ́ ni wàhálà jókòó tí yanga lè jí o, tí rè ń jí o. Ẹ fà àwọn ológun yìí lẹ̀ o. Ara ń kan wọ́n o, ara ń kan wọ́n. Ara pé nǹkan ológun, nǹkan ogun tó yẹ kán fi jàgán, ẹ̀ kó fún wọn, ẹ̀ ńlá ẹ̀ ń jẹ́ ẹ sì rán wọn lójú ogun, wọn ń pa àwọn ológun dànù. Ara ń kan wọ́n, ara ń kan wọ́n. Ìwọ tó o bá mọ tó yẹ kó o sọ, tó o bá mọ̀ túmọ̀ gbogbo kínní, ó lè mọ́ make sense sí ọ, lè mọ kínní sọ kí ara ń kan wọ́n gidigidi. Ẹ nítorí wọ́n mọ̀ pé àwọn alágbádá làwọn náà ń la owó yìí, ṣùgbọ́n àwọn làwọn ń ṣiṣẹ́ ogun, làwọn lọ ń fèsì gbogbo wàhálà tó sì ń pa àwọn èèyàn ṣe kínní. Ara ń kan wọ́n o. Ẹ wá dúró owó tán fi sórí security bọ́jẹ́ẹ̀tì, tó sì jẹ́ wípé síbẹ̀ náà, ọjọ́ Kérésì wọ́n pa àwọn èèyàn lọ ń Plateau, wọ́n pa àwọn èèyàn káàkiri. Wọ́n bá fi lè paráàlú bá àwọn ẹmọye ológun tó ti kú sí. Ara ń kan àwọn ológun, ẹ ṣọ́ra yín. Kò jù bá ń lọ táwọn ó sọ fún yín nù. Bó wá wù yín kẹ́ gbà báyìí kẹ́ mọ́ ẹ bá pín kó kalẹ̀ kó ka òkò. A bá tún rí ìròyìn míì, a tún fi tó yín létí. A ti ṣẹ̀dá ẹ̀ sí Yorùbá, òyìnbó ni bàbá yẹn sọ tó pọ̀. Bó bá wù yín lórí tí ẹ sì fẹ́ gbéṣẹ́ tiwa náà lárugẹ, torí àwa náà fàsìkò lẹ̀ tá a fi ṣẹ̀dá Yorùbá ni. Ẹ bá pín kó kalẹ̀ kó kakò, pàápàá fún àwọn ọmọ Yorùbá. Yorùbá Nation làwa ń retí, yóò sì ṣe é ṣe láṣẹ Ọlọ́run. Ẹ bá pín